Kí ni Pásítọ̀ Túnde Bákàrè ṣe fún wọn o? Fídíò kan jáde lọ́sẹ̀ tó kọjá ibi tí Pásítọ̀ Bákàrè ti ń ṣèwàásù ẹ̀ jẹ́ẹ́jẹ́ ni. Àwọn kan ló ju fídíò náà síta, wọ́n sì gbé e dórí ibi táwọn àgbààgbà Yorùbá wà. Ńlọrọ̀ wàásù Pásítọ̀ Bákàrè náà bá dariwo. Ohun tí Bákàrè sọ ni pé àwọn àgbààgbà kan pòun sípàdé. Nígbà táwọn sì débẹ̀, ohun tí wọ́n sọ ni pé àfi káwọn gbógun tàwọn ọmọ Ìgbò, káwọn sì mọ báwọn ṣe máa gba gbogbo ilẹ̀ àwọn padà lọ́wọ́ wọn. Wọ́n ní gbogbo ilẹ̀ tí wọ́n rà ni wọ́n ti kọ́lé lé lórí, àfi káwọn mọ báwọn ti máa gbà padà o, àti gbogbo ibi tí wọ́n ti ń tajà tí wọ́n sọ di tiwọn, káwọn mọ báwọn ti máa lé wọn kúrò ńbẹ̀ náà. Pásítọ̀ Bákàrè ní bí wọ́n ti ń sọ̀rọ̀ náà tó, òun ò wí kinní kan o. Nígbà náà lẹnìkan bòun pé kí lòun wí, òun sì béèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n fẹ́ kóun sọ, pé òun á lè sọ̀rọ̀, òun náà dá sí i láti mọ ohun táwọn lè ṣe sí i láti láwọn Ìgbò náà lọ, tó bá jẹ́ wọ́n lè fìdí ẹ̀ múlẹ̀ fóun pé níṣe làwọn ọmọ Ìgbò yìí yọ̀bẹ sáwọn ọmọ Yorùbá lọ́rùn tí wọ́n fi talẹ̀ wọn tipátipá fún wọn. Bákàrè ní kò sẹ́ni tó lè sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí, nípàdé bá dàrú. Bí fídíò náà ti jáde làwọn kan ń bú u, wọ́n nírú ọ̀rọ̀ rádaràda wo ló ń sọ, kàkà kó pawọ́pọ̀ káwọn jọ báwọn Ìgbò tó wà lẹ́kọ̀ọ́ jà káwọn sì lé wọn lọ, àwọn Yorùbá ló ń bú. Ṣùgbọ́n tí gbogbo wa bá lo làákàyè sọ̀rọ̀ yìí, Pásítọ̀ Bákàrè ò bú Yorùbá o. Àwọn ọmọ Èkó tó talẹ̀ àtilé bàbá wọn fún Ìgbò tí wọ́n ṣòwò ẹ̀ báṣubàṣu ló ń bú, kò sì bú wọn náà, òdodo ọ̀rọ̀ ló ń sọ. Àwọn kan wà tí wọn ò níṣẹ́ méjì nílẹ̀ Yorùbá yìí, àwọn ọmọ Ìgbò nìṣòro wọn, pàápàá àwọn olóṣèlú àtàwọn ajá wọn tí wọ́n ń ṣalẹ̀ jẹ lọ́dọ̀ wọn. Èyí tó bá wọn, àìníṣọ̀kan, àìríjẹrímu, àìrínárílò, ibi tí Fúlàní báyé wọn dé tó gba gbogbo agbára lọ́wọ́ wọn, tí wọ́n káwọn kúrúǹtù tí ó mọ̀ọ́kàn sípò agbára, tí wọ́n gba gbogbo agbára ètò ọrọ̀ ajé lọ́wọ́ wọn, tí wọ́n sọ wọ́n di yẹpẹrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí ìwà rádaràda táwọn náà ń hù. Wọn ò rán yẹn o. Èyí tí wọ́n rí gbámú lásìkò yìí ní tọmọ Ìgbò. Ọmọ Ìgbò ló sọ pé tí wọ́n bá pawó lẹ́kọ̀ọ́ kí wọ́n máa lọ pín l'Àbújá. Ṣọmọ Ìgbò ló ráwọn ajínigbé àtàfẹ̀míṣòfò sílẹ̀ Yorùbá? Ọmọ Ìgbò ló fẹ́ gba gbogbo ilẹ̀ fáwọn Fúlàní. Ọmọ Ìgbò ló sọ Dangote dolórí àwọn olówó Áfíríkà àtàwọn ìgbèkùn míì tíjà Nàìjíríà fìràn Yorùbá sí. Ṣùgbọ́n torí tí wọ́n bá ti lè pariwo pé Ìgbò ló dá wàhálà sílẹ̀, níbẹ̀ lóúnjẹ tí wọ́n ó ti wá, níbẹ̀ sì làwọn ọ̀gá wọn di òṣèlú yóò sì bá wọn wá nǹkan kan. Wọ́n fọ̀rọ̀ gidi sílẹ̀, wọ́n ń gbé rádaràda kiri, ẹnu wọn wúwo, wọn ò kì í rí tú sáwọn tí wọ́n ń pera wọn lọ́ba Fúlàní tàbí sẹ́ríkì Haúsá ń pa lórí ilẹ̀ bàbá wọn. Wọn ò lè sọ̀rọ̀ lórí báwọn Haúsá Fúlàní ṣe gbàdé àràbà, àbí wọn ò mọyì ilé Haúsá Fúlàní tó wà nídìí àràbà yìí nìkan, àbáwọn ọmọ báwọn Haúsá Fúlàní ti gbilẹ̀ tó lágége. Kò sọmọ Yorùbá kan bó ti wù tó ga tó tó lè rí kinní kan ṣe lọ́jà Mile 12 báwúsá Fúlàní ò bá lọ́wọ́ sí i. Ká má tí ì sọ ní káàrà tí wọ́n gbilẹ̀ sí, tàbọ̀ náà márosẹ̀ Èkó síbàdàn níbi tí wọ́n ti sọ̀kórìtà Ṣàgámù títí dógèrè ìdílé àwọn nìkan. Nígbà táwọn Haúsá Fúlàní ṣe wọ́n léṣe rẹpẹtẹ lọ́jà Ṣàṣà àti Bódìjà ńbàdàn, àwọn olóṣèlú Yorùbá tó ń ṣẹnu yẹ́gẹ́yẹ́gẹ́ lórí ọ̀rọ̀ àwọn Ìgbò yìí, kí ni wọ́n rí ṣe sí i? Nítọ̀rọ̀ Èkó sí nìyí. Níbo làwọn agbọ̀ràndùn àtàwọn ajìjàgbara Yorùbá yìí wà nígbà táwọn ọmọ Èkó ń talé àtilẹ̀ bàbá wọn fáwọn Ìgbò tí wọ́n ń lọ náwó ẹ̀fọ́ ní fújì àtàwọn olórin míì? Níbo wọ́n wà ńgbà táwọn ọba bá talẹ̀ wọn tí wọ́n gbé bọ́ńdù owó lọ pàdé onífújì lóde àríyá? Ńjọ bófin Ọlọ́run mu kẹ́nìkan ra dúkìá kó sanwó ẹ̀, káwọn kan dé kí wọ́n ní kí wọ́n má lo dúkìá wọn. Àwọn ọmọ tí bàbá wọn bí tí kò kọ́, tí wọ́n gbélé tí bàbá wọn kọ́ tà, àtàwọn ọba tí làákàyè wọn ò tó láti ṣolórí àbà, ká má tí ì solórí ìlú, tí wọn ò níṣẹ́ méjì jùṣẹ́ ajagunbalẹ̀ lọ. Níbo làwọn ṣẹ̀ṣẹ̀dé olóṣèlú yìí wà nígbà tó jẹ́ tí ṣọ́ọ̀bù bá ṣí sílẹ̀ lẹ́kọ̀ọ́, tọ́mọ Yorùbá bá fẹ́ gba ṣọ́ọ̀bù tó lòun ò lè sanwó ọdún 2, tí bàbá láńlọ́ọ̀dù ó lòun ò lè gbélé òun fún un, àfi Ìgbò tí ó sanwó ọdún 5 nítorí òun fẹ́ fowó ẹ̀sìnkú àna òun. Àtẹni tó lòun ò lè sanwó ọdún 2, àtẹni tó gbowó ọdún 5 lọ́wọ́ Ìgbò. Níbo làwọn ajìjàgbara yìí wà ńgbà táwọn méjèèjì bá pàdé lóde onífújì tí wọ́n ń fowó táàkà, tí wọ́n ń fìbínú ju bọ́ńdù-bọ́ńdù sóṣèré àṣàgbèjẹun? Onífújì gbowó wọn tán, ó kọ́lé sẹ́kọ̀ọ́, ó kọ́lé sílùú ẹ̀, ó tún dálé iṣẹ́ sílẹ̀ ńbẹ̀. Ìgbò pawó ní ṣọ́ọ̀bù tí wọ́n fi rẹ́ǹtì fún un tán, ó tún ra lé wọn ti ṣọ́ọ̀bù ti ṣọ́ọ̀bù, ó kọ́lé sílùú ẹ̀, ó tún dálé iṣẹ́ sílẹ̀ káàkiri. Bí Ìgbò bá jẹ̀bi, Ṣọ́mọ onífújì tẹ́ fàyè yín kó gbogbo owó tẹ́ ẹ pa fún náà kò jẹ̀bi ni? Ṣùgbọ́n tòdodo, kò sẹ́ni tó jẹ̀bi nínú wọn o. Àwọn arúgún akótilétà àárín wa ló yẹ ká bá sọ̀rọ̀, kódà títí dórí àwọn ọba alátẹnujẹ. Ẹ sinmi kátikàti tẹ́ ń bá kiri lórí ọ̀rọ̀ àwọn Ìgbò yìí o, nítorí tó bá ṣẹlẹ̀, apá ẹnikẹ́ni ò ní í ká o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.